Mọ́táyọ̀ Ayọ̀lá, you are welcome, ma. Ẹ káàbọ̀ ma. Ẹ bá wa share, you are highly welcome, ma. Gbogbo ẹni tó bá wá bá wa share, ìdùnnú ayọ̀ ni ó máa jẹ́ tiẹ̀. Ẹ káàbọ̀, bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. Ayọ̀, ire, àánú, àìkú baálé ọ̀rọ̀ yóò máa jẹ́ tẹnìkankan wa. Ọlọ́run nípa Muhammad. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Allahumma irhamni bil Qur'an waj'alhu li imaman wa nuran wa hudan wa rahmatan. Allahumma dhakkirni minhu ma nasitu wa 'allimni minhu ma jahiltu wa arzuqni tilawatahu ana al-layli wa atrafa an-nahar. Abdulatif Ganiyu Al-Lutfi, you are welcome. Waj'alhu li hujjatan ya rabbal alamin. Amin. Ọpẹ́ ni fún Ọlọ́run Ọba, ìkẹ́ ìgẹ̀ fún aláìlọ́wọ̀n Ànábì wa Muhammad. Judgment ọmọ Adéyẹyè, good luck, you are welcome, sir. Ẹ dákun, ẹ bá wa share. Ìkẹ́ àtọlà fún aláyé tó lẹ́yìn tó láyé tó ní ọ̀run ní ṣànábì wa Muhammad. Àwọn òbí wa tí wọ́n ní dáadáa ní ọ̀dọ̀ wa, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Àwọn àfáà wa, àwọn ọ̀gá wa, àwọn tíṣà wa, àwọn pastors wa tí wọ́n ní dáadáa lẹ́tọ̀ọ́ ní tán ní ẹ̀tọ́ dáadáa lọ́dọ̀ wa, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Àtẹ̀ntà wa mọ̀ àwọn kan ń bẹ, wọn ń ṣe àfà wa, wọn ṣe pásítọ̀ wa, wọn ń ṣe ọ̀gá wa. A kàn pàdé wọn lọ́nà lẹ́ẹ̀kan ni, a dẹ̀ kẹ́kọ̀ọ́ ayérayé lára wọn, tó jẹ́ pé ẹ̀kọ́ tẹ́lòmíì kọ́ lára wọn lẹ́lòmíì fi ń jẹ́yàn lénìí. Bẹ́ẹ̀ ni, ẹ̀kọ́ tẹ́lòmíì kọ́ láwọn bàbá tá a sọ yìí, tó kọ́ lára àwọn ìyá tá a sọ yìí, lẹ́lòmíì fi ń jẹ́yàn ní èní. A kí gbogbo wa náà, gbogbo àwọn tá a sọ yìí náà la kí, kọ́lọ́n bá wa kí wọn ju bí a ṣe lè kí wọn lọ. Ẹ káàbọ̀, bàbá wa Prince Adémọ́lá Adébóyè Animáṣàun, àfáà ńlá ọlọ́rẹ, gbogbo ẹ̀yin èèyàn tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa pátápátá. Àfáà wa Gani Adam Ọlámìjí Ọládìméjì, ẹ kú náwó last week. Ṣahada ni ẹ ti gbà ní sàádà tí máa ń tẹ̀lé ṣahada, tí wọ́n fi máa ń mọ̀ pé lágbájá yìí ṣahada ń bẹ lára rẹ̀. Sàádà ni ó jẹ́ ká mọ̀ pé lágbájá ṣahada ń bẹ ní ara rẹ̀, torí àsàádà khairu mina ṣahada. Ọlọ́run bá fún yín. Yá mo kí gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, àwọn tí wọ́n ti ń sọ kémi tó máa sọ. Bẹ́ẹ̀ ni, kí wọ́n tó bí wa sáyé, tí ọ̀rọ̀ la fi dáyé. Ọjọ́ tí ò bá dẹ̀ ní sí, tí ò bá ní sí ayé mọ́, ọ̀rọ̀ náà ni Ọlọ́run ó sọ. Bẹ́ẹ̀ ni, ìyàwó mọ̀kíní kan wà nínú ayé àlùkò nìkan ní tòsí ń bí tọ́lọ̀ ní òun pa Ìsìráfìlì ní àṣẹ. Bẹ́ẹ̀ ni, lọ́jọ́ tí ikú bá dé, tá a fẹ́ gbé àwọn èèyàn dìde, àṣẹ lásán lápá Ìsìráfìlì pé kó fún fèrè. Tó bá sì fún fèrè báyìí, gbogbo sàárè ò sì máa là. Bẹ́ẹ̀ ni, gbogbo sàárè ò sì máa là. Ọ̀rọ̀ náà ni ilé yẹn náà. Àbáwá ní máṣàun àfáà ńlá ọlọ́rẹ, you are welcome. Eléyìí tá a fẹ́ sọ, eléyìí tá a ti sọ náà ni, ṣùgbọ́n tèmi tí wàá gbọ́mọ pọ̀. Bẹ́ẹ̀ ni, comment, ẹ má bínú, comment la fi mọ àwọn tí ń bẹ lórí òpó. Bẹ́ẹ̀ ni, we need your comment. Comment la fi mọ àwọn tí ń bẹ. Ẹlòmíì ò kàn wá ń bẹ bọ́ àní mọ̀.
Ṣe pa àwẹ́jú, ṣùgbọ́n tó bá comment, á mọ̀ pa ẹni báyìí ń bẹ ní etí ìgbọ́. Lẹ́yìn ìgbà ta kí Ọlọ́run, ta kí ànẹ́bì, eléyìí tí ń jẹ́ topic wa ti èní, òun náà ni a rí lórí ìlà yẹn. Mo ní between Nigeria government, okay, mo ní who is fraudster between Nigeria government and Yahoo boys? Prógámù yìí mo ti fẹ́ ṣe ó ṣe díẹ̀, ṣùgbọ́n èèyàn máa rò nǹkan, Ọlọ́run náà máa rò ó. Kódà ọjọ́ kan afẹ́jẹ́ program amẹ́nubà bá tún padà gbẹnu kò ní ibẹ̀. Ìbéèrè mi sí ẹ̀yin èèyàn: who is fraudster between Nigeria government and Yahoo boys? Ta ní fraudster tá a mọ̀ sí alọ́nilọ́wọ́gbà? Tá a bá sọ pé fraudster, àwọn tá a lè pọ̀ yìí bẹ́ẹ̀ wọ́n pọ̀ gan. Nǹkan tá a dẹ̀ lè fi kọ́ táàbì lára èèyàn, ìkẹ́kẹ́ láàrí lára èèyàn tábì qualify pẹ́ nìyí fraudster ni, gbéwiri ni, alọ́kólóhùn kígbe ni, oníjìbìtì ni. Àwọn kankan láàrí láfi qualify àwọn tí a sọ yìí. Nigeria was found, is it not October 1st, 1960? Tí n bá gẹ̀ẹ́tì ẹ̀, tí n bá gẹ̀ẹ́tì ẹ̀ lágbá òmìnira. Bẹ́ẹ̀ ni tọ́lọ́run wá ní kó di òmìnira fún wa lénìí, torí Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ sọ òmìnira wa yẹn, Ọlọ́run sọ di òmìnira. Abẹ Ọlọ́run kó tó di pé àsìkò pínpín wa ó pín, tó lágbára Ọlọ́run Nàìjíríà ó pín lára, torí Nàìjíríà ti pín lẹ́mìí. Ṣùgbọ́n a tún ń bẹ Ọlọ́run báyìí pé à ń bẹ Ọlọ́run ọba àlékè ọlá ó bá wa pín Nàìjíríà lára. Ọba tó bá wa pín Nàìjíríà ní ẹ̀mí, tí Nàìjíríà ti pín lára already, àwa tá ó ti pín lẹ́mìí, àwa tá a bá follow Nàìjíríà ní pé kò sí kankan mọ́ ní Nàìjíríà. Oríṣiríṣi là wá ń gbọ́, oríṣiríṣi là ń kà ní Nàìjíríà lénìí. Tẹ́lẹ̀ yóò bá wí, á sọ pé wọ́n Nàìjíríà ni. Ẹlòmíì ò ṣẹ̀dí sọ pé wọ́n Nàìjíríà, bọ́ ìròrí tí ẹ ní pé Nàìjíríà ò lè pín, Yorùbá nation ò lè come to two, lòun ṣe sọ pé wọ́n Nàìjíríà. Ìròrí ẹlòmíì nìyẹn pé Nàìjíríà ò lè wá sí ìmúṣẹ. Ẹ get àmì pé Yorùbá nation kò lè wá sí ìmúṣẹ. Ẹlòmíì ara ní nínú Nàìjíríà. Mo máa ń sọ pé tá a bá fẹ́ mọ àwọn tí ara ní, àwọn tí wọ́n jẹ́ àkọ́bí, àwọn tí wọ́n jẹ́ first born or first daughter, àwọn ni wọ́n lè mọ̀ pé ìyà ń jẹ citizen Nàìjíríà. Torí nínú first, torí bùkátà tí first born máa ń gbé ó máa ń pọ̀. Ló fà tó jẹ́ pé àwọn tó wà nílùú òkèèrè, tá a mọ̀ sí àwọn tó wà ní diaspora, àwọn ni wọ́n kọ́kọ́ kígbe gbàǹjarè pé ìyà yìí tó gẹ́. Torí whoever tó bá ti wà ní outside country, àwọn bàbá tí wọ́n ń wò wá, àwọn ìyá wa tí wọ́n ń wò wá, wọ́n lè testify sí ọ̀rọ̀ yìí. Kódà kó jẹ́ last born, kó jẹ́ last born àbí kẹ́yìn, tọ́lọ́run bá ti ní kó wà ní outside country, bùkátà first born ní wọ́n máa gbélé ẹ lórí. Gbogbo kíní yìí làwọn tí wọ́n jẹ́ ará diaspora tó jẹ́ ọmọ Nàìjíríà tó wà lọ́hùn ni wọ́n rí, tí wọ́n dẹ̀ ń rí yọ̀tọ̀mí tí wọ́n ń rí ní outside the country, ìgbádùn tí wọ́n ń rí nílùú òkèèrè, wọ́n ń rí gbà ìgbádùn wà ń bẹ̀ yẹn. Kí ló wá dé táwọn fi rí ìgbádùn yẹn níbí? Ló fà tó yẹn pé àwọn ni wọ́n kọ́kọ́ dìde, àwọn ni Ọlọ́run kọ́kọ́ lò fún wa pé tọ́ àbí kí Yorùbá nation wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé àwa Ọlọ́run a ti di àwọn kan létí, a fọ́ wọn lójú, a de etí inú wọn. Bàbá wa Prince Adé Toro Olúwaṣeun, you are welcome, sir.
Brother Wale Olaniyan, welcome, sir. You like my topic? Thank you, sir. You are welcome, sir. Òun náà là ń bá bọ̀ yìí. Ṣùgbọ́n Ọlọ́run ló sọ pé a ti di àwọn kan létí. Kẹ́ máa sọ pé ogun ń bọ̀, ogun ń bọ̀, wàláhì àwọn kan wọn ò ní gbà pé ogun ń bọ̀. Torí a ti kọ́ pé wọ́n fẹ́ bá ogun lọ. Mo lè bá àwọn èèyàn get point mi. Ẹni tá a bá kọ́ pé a fẹ́ kógun jà lú báyìí, àwọn 20 kan ń bẹ, wọ́n á bógun lọ. Àwọn 20 yẹn, kẹ́ ẹ máa sọ fún wọn pé ogun ń bọ̀, àwọn Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n gbọ́, torí a fẹ́ jẹ́ kí wọ́n bógun lọ ni. Ẹ wo tsunami, ẹ dákun bá wa share program yìí, àwọn èèyàn tí join dáadáa. Ẹ wo tsunami bóyá 2005 tó ṣẹlẹ̀ ní ṣé Asia kọ́ ni ó ti ṣẹlẹ̀ àbí ẹ, tí Ọlọ́run ní kí omi tọ́lọ́run fomi dán wọn wò ń bẹ̀. A rí ẹni tó jẹ́ pé kíní ẹ̀ ṣẹlẹ̀ láàárọ̀ nǹkan bíi 7, wọ́n kí àsùbà tán, kódà wọ́n kí àsùbà lọ́wọ́ làwọn kan sọ pé àwọn ti ń gbọ́ tí omi yẹn ń kù. Ká lọ sí YouTube, ká lọ Google ẹ̀, á rí bẹ́ẹ̀ lọ ṣe fi omi pa àwọn kan rẹ́. Bẹ́ẹ̀ ni àwọn kan Ọlọ́run ní kí wọ́n ti jáde lókun wọn láti ṣẹlẹ̀ yẹn fẹ́ ṣẹlẹ̀ nígbà tá a ti kọ́ pé wọn ò ní bá ogun yẹn lọ. Ẹni tá a bá wá sọ fún pé Nàìjíríà, one Nigeria is scam. Yeah, táwọn sọ pé one Nigeria is scam, tí ò bá bìlífù, bóyá èmi kawé ẹni bẹ́ẹ̀ sí pé a fẹ́ jẹ́ kó bógun lọ. Àtẹ̀mí tí mò ń sọ̀rọ̀, àtẹ̀yìn tẹ́ ń wò mí lọ́wọ́, àtẹ̀yìn tẹ́ tún máa wò mí, Ọlọ́run jẹ́ kẹ́ni kẹ̀kẹ́ wá bógun lọ. Ogun ìlú ni, ogun ìdílé ni, àní bógun lọ lọ́la bíbí ànábì Muhammad. Torí ẹlòmíì ogun ìdílé ni ó bá lọ. Táwa bá wá jáde ta já fún à ta níjọ táwa ń pariwo pé ìkẹ́ báyìí, a rí pé ó yẹ kí Nàìjíríà lọ sí end, kó lọ sópin. Torí tí ọkọ̀ bá ń lọ, ọkọ̀ ń gbé yín lọ bìkan tí ò bá ti tẹ́ bá ní pé ọlọ́kọ̀ ìwàkuwà tó ń wà, eléyìí tó tọ́ fún làákàyè fún pásẹ́njà tó wà ní mọ́tò yẹn tó jẹ́ onílàákàyè ni kó ní pé òun fẹ́ bọ́lẹ̀. Kódà mo ní èèyàn kan tí ẹni ẹ bá gun ọ̀kadà tí mọ́là bá gbẹ́ pé àwọn àtàwà lẹ́kọ̀ọ́, àmọ́ bí mọ́là ṣe máa ń drive. Tí ẹni ẹ sọ pé tí mọ́là bá ti ń sáré jù tó ń gun ọ̀kadà bó ń sáré lọ yẹn, òun wá sọ fún pé àbókí kàdákàdá kò gbọ́ kàdákàdá, ó lóun àwa bọ́ bàtà òun, òun wá jẹ́ kí bàtà òun jábọ́. Òun wá sọ pé my slippers don fall, at the break. Tóun bá yẹ ti bọ́lẹ̀, wọ́n ní tọ́ máa lọ, òun ògùn mọ́. Ó lóun ti ṣe fọlọ́kadà láì mọye. Pátákó rẹ̀ àwọn èèyàn bá wọn dá sí. Wọ́n á dẹ̀ jẹ́, wọ́n á dẹ̀ fi yé lọ́kadà yẹn pé tí kò bá ní extra tire, extra life ẹ̀mí nílé. Ẹ̀ tó gbélé wọn ní extra life. Ọgbọ́n ọgbọ́n lèèyàn fi làgbà fi ń sá lọ fún màálù. Àwa sọ pé who is fraudster between Nigeria government and Yahoo boys? Gbogbo adé lágbélé tó ṣẹlẹ̀ ní Ọ̀ṣun lọ́jọ́ wo tí àwọn EFCC tí wọ́n lọ bọ́ọ̀sì àwọn èèyàn mọ́lé lóru. Bẹ́ẹ̀ ni táwọn EFCC tí wọ́n lọ bọ́ọ̀sì àwọn èèyàn mọ́lé ní òru, àwọn tí wọ́n pè láwọn ọmọ Yahoo. Mo fẹ́ kọ́kọ́ bi àwọn èèyàn, ẹ̀yin bọ́dà wa, ẹ̀yin dáàdì wa tẹ́ ń tẹ̀lé wa, ṣé àwọn tí wọ́n lọ bọ́ọ̀sì mọ́lé lóru yẹn, ṣó adigunjalè ni wọ́n? Ṣé ń tó lọ káyàn mọ́lé lóru ladigunjalè ni, àbẹ́ tó wá ká mọ́lé lóru ladigunjalè torí Ọlọ́run? Gbogbo ala gbọ́ ìtàn Hushpuppi tí wọ́n ti mú báyìí. Bí Hushpuppi ṣe jẹ́ àgbà fraudster tó, mo nígbàgbọ́ pé kò ń ṣe òru ni wọ́n lọ ka mọ́lé nígbà táwọn kí ló kọ àwọn FBI tó fẹ́ lọ mú. Tí ó bá dẹ̀ jẹ́ pé òru ni wọ́n lọ ka mọ́lé, òru outside country ó dàbí ọ̀sán tí wọ́n ń bí ni, torí iná everything máa wà open sílẹ̀ ni. Ẹ̀yẹ́ ọmọ Nàìjíríà, bàbá mi ní máa ń sọ̀rọ̀ yẹn ní Ìsẹ́yìn, wọ́n á ní sùn Kó sun oorun mẹ́ta tí ẹ̀dá máa ń sùn. Omi wo ni oorun mẹ́ta tí ẹ̀dá máa ń sùn, ẹ̀yin ìyá mi, bàbá mi? Òun náà ní kéèyàn sùn kó tàkàkà, kó sùn kó da àyà délẹ̀, kó tó wá sùn kó fẹ̀gbẹ́ sùn. Bẹ́ẹ̀ ni téèyàn bá burú ni wọ́n máa ń pa àwọn òwe yẹn fún èèyàn. Bẹ́ẹ̀ ni. Wàláì, àbáwá Bọ́lájí Bàsíà Badmus, wọn ò tí ì rí ìmọ́lẹ̀ ni. Eléyìí tí ó dẹ̀ ṣe ni pé ìmọ́lẹ̀ Yorùbá Nation tí ń tàn sí wọn, wọn kàn gbà ní. Òun ló fa gbogbo àdánwò táwọn Ọlọ́run fi ń kọlù wọn. Láti nǹkan bíi 4 months báyìí mo ṣe sọ pé gbèdéke tọ́lọ́run fún àwọn èèyàn nípa àwọn Yorùbá Nation, àwọn tá a bá ń follow, mo sọ dáadáa pé òun náà ní April. Ẹni tó bá wùn kó join, ẹni tó bá wùn kó má join, ẹlòmíì á padà tó sẹ́yìn ni. Fúnra Ọlọ́run ló máa fi ẹgbàá lu ẹlòmíì, fúnra Ọlọ́run fún rẹ̀. Torí eléyìí tó dájú ní pé pásítọ̀ tó bá ní òun ríran confam mi sọ àwọn pásítọ̀ tí mi ń pa o, àwọn pásítọ̀ tí ikùn wọn pè, tẹnu pè wọn, mi sọ àwọn àfáà tó yẹ pé ẹnu ló pè wọn. Àfáà tó bá ríran confam, tó bá ríran confam, kò bá jẹ́ pé tẹ̀síbà ló ń lò, kò bá jẹ́ pé báyọ̀ ló ń lò bí àwọn oní numerology báyìí, gbogbo kan yòówù tó bá ń lò, wàá mọ̀ pé Nàìjíríà ti go to the end. Bẹ́ẹ̀ ni, wàláì, irú ẹni bẹ́ẹ̀ á mọ̀ pé kò sí kankan ní Nàìjíríà mọ́. Tó yẹ pé lóòótọ́ Ọlọ́run ló pẹ́ nìyẹn, lóòótọ́ kò ń ṣe ẹnu ẹ̀ ló pè. Torí àwọn onílàákàyè, àwọn àáfà, àwọn tí wọ́n ríran, àwọn pásítọ̀ tọ́rọ̀ yé, àwọn pásítọ̀ tọ́lọ́run pè tí ò ń ṣe àpò wọn ló pè wọ́n, àwọn àáfà tọ́lọ́run pè tí ò ń ṣe àpò wọn ló pè wọ́n. Wọ́n mọ̀ pé Nàìjíríà ti ti ẹnu bọ iyọ̀, wọ́n mọ̀ pé ìgbín Nàìjíríà ó ti ti ẹnu bọ iyọ̀. Tí ìgbín bá dẹ̀ ti ẹnu bọ iyọ̀, kò sí ìkankan fún ìgbín mọ́ o, kò sí ìkankan fún ìgbín yẹn mọ́. Làwa ṣe ń pe àwọn èèyàn, la ṣe ń pe àwọn èèyàn sáàkíyèsí wípé ẹ jí, ẹ má sùn. Ẹni tó bá dẹ̀ ti sùn ní kó jí, àǹfààní wà fún. Bẹ́ẹ̀ ni, àǹfààní wà fẹ́ni tó bá ti sùn kó jí. Làwa fi ń sọ pé one Nigeria is a scam. Ẹ jẹ́ kí n wá fọ́tò kan wá. Àwọn táwa fẹ́ máa tẹ̀lé kọlọ́jẹ́ mi fọ́tò yìí. Lára àwọn tí wọ́n jẹ́ leaders Nàìjíríà, Tinubu, tí mo fẹ́ mú ọ̀rọ̀ Tinubu náà mọ́ nípa ọ̀rọ̀ tí bàbá wa Awíkókó sọ, tí wọ́n tí àyà wọn ń já, àyà bàbá wa Awíkókó ń já díẹ̀díẹ̀ pé bóyá rally Èkó ní hold. Kí ló dé tí ò ṣe ní hold? Rally Èkó ò ṣe ní hold. Ṣẹ́yìn mo fẹ́ kẹ́yìn ìyá wa mọ̀ pé Tinubu is a human being like us. Wàláì tàláì. Who is Tinubu tá a máa ń bẹ̀rù? Ẹ mọ̀ pé àwọn nǹkan kan wọn ò balẹ̀ ni. Látìgbà tí Yorùbá Nation ti bẹ̀rẹ̀, I'm sure of that pé wọn ò bí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ head of Yorùbá ní àwọn head of àwọn elders wa ní political line kí wọ́n má check BP wọn wò ní every week, wọn ò bí wọn dá. Torí wọn ò ní lọ sórí social media kí wọ́n rí nǹkan Kẹ́mi kí BP wọn má rise. Àwọn tí wọ́n ń bẹ̀rù wa táwa wá ń bẹ̀rù. Táwa rí agitators kan tó wá sọ pé bóyá Tinubu, mo bẹ̀ wá bá wí kókó ìgbìyànjú yín pọ̀, ẹ̀yin máa fi ojo sí nǹkan. Bẹ́ẹ̀ bá wí kókó, ẹ̀yin máa fi ojo. Àwọn ọ̀rọ̀ kan wà pé tá a bá ń sọ, a máa discourage àwọn èèyàn. Àwa lè máa mọ̀ pé à ń discourage àwọn èèyàn ni. Tó yẹ bàbá wí kókó sọ pé mo ní fẹ́ ṣe program yìí ti pẹ́ o.
Àsìkò gbogbo kan ló ní àsìkò, gbogbo kan lẹ̀ ló ní ààyè tí ẹ máa ń sọ. Program mi ní play, program mi ní play, torí iṣẹ́ kan náà làjọ ń ṣe. Róò tó ń kálukú ń gbá lórí iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ bọ̀ mo ń fọlẹ́ pé rárá kókó sákèsí ni. Ìgbà tí wọ́n sọ̀rọ̀ lọ pé plan, ọ̀rọ̀ làwọn náà sọ o, wípé plan ti wà nílẹ̀ fún Yorùbá ní rally tàbí ṣe lẹ́kọ̀ọ́, bóyá wọ́n fẹ́ dàrú kinní kan kinní kan, bẹ́ẹ̀ ni àgbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ pé ajá ń sábà ẹkùn, ẹkùn sábà ajá lọ́rọ̀ àwa sí wọn, àjọ ń sábà ara wa ni, a dẹ̀ pọ̀jà àwọn pípù yìí lọ. Tó bá di kàráǹgídá, àwọn táwa wọ́n pé wọ́n máa lọ ọlọ́pàá, wọ́n máa lọ sójà, ẹbí wa lọ́lọ́pàá. Eléyìí tọpọlọ ò tí ì ṣí inú ọpọlọ àwọn ọlọ́pàá ni ò tí ì ṣí. Bẹ́ẹ̀ ni inú àwọn sójà, sójà tẹ́mi mọ̀ pásínà, máa ṣe mọ sójà tó 17 àtàwọn lóra kìnnú àtàwọn àyà tí mo mọ̀ pásínà. Bẹ́ẹ̀ náà ni nínú ọlọ́pàá, ṣé CP ni àbí SP, bẹ́ẹ̀ náà ni ní àwọn pípín yẹn náà èèyàn wa ni wọ́n, àwọn tá a lè pè tá a lè sọ̀rọ̀ fún ni. But a máa ń wo àwọn pípín yẹn bí ẹni pé bóyá kíní kan, bóyá wọ́n jẹ́ kankan. Mo kọjá ní ẹ kí náà pè bánú ẹ kí náà pè ọ̀dọ̀ Tinubu yìí ní àná àbíjọ́wò ni. Mo wá wò wà láìtàláì, wọ́n gbà bóyá máa ibi náà special náà, ilé náà kò ní pé Tinubu kọ́lé yẹn náà jẹ́ para o, àìmọ̀ ilé tó fáìn jù lé yẹn lọ níbẹ̀. Èyí kan wá nígbà tó gbé mi tán pé kí lọ wo ẹtí àtẹlẹ òun náà, ìkan tẹ̀mí rí yìí ò tí ì ju nǹkan tó wá ṣe jàǹrẹ̀jẹ̀rẹ̀ kan náà lọ. Ó túmọ̀ sí pé èèyàn bíi tiwa, ilé Tinubu kọ́ ló fáìn jù, ara àwọn ilé tó fáìn jù ilé Tinubu lọ àìmọye. Tó yẹ pé oògùn làwọn bóyá Tinubu ní aláwọn tó ní oògùn ju Tinubu lọ nínú àwọn tájọ ń ṣe Yorùbá Nation yìí. Kọ̀ǹfà a ní àwọn tó ní oògùn ju Tinubu lọ dánudánù. A ní àwọn tí wọ́n lè pààyàn láàrin 5 seconds, tọ́lọ́run dẹ̀ fún wọn lágbára bẹ́ẹ̀, tọ́lọ́run fún wọn ní ọ̀rọ̀ bẹ́ẹ̀, tọ́lọ́run fún wọn ní ìṣe bẹ́ẹ̀. Why we afraid Tinubu? Kílódé máa ń bẹ̀rù àwọn people yẹn? Kí ni reason why tá a ṣe máa ń bẹ̀rù wọn? Kí ló dé? Ṣé Tinubu yẹn gbé nǹkan sórí ni? Àbí Tinubu yẹn wu ẹ̀wù kan? Tinubu láàfà, èèyàn kan láàfà Tinubu. Ó ní pásítọ̀, èèyàn kan ní pásítọ̀ ẹ̀, kò ń ṣòwò ní pé Ọlọ́run fún ẹ. Gbogbo àwọn táwọn sọ yẹn, èèyàn kan náà ni wọ́n fara tì. Mo fẹ́ kárí àwọn people yìí like human being. Àti ń gbé wọn ju bọ́n ṣe yẹ lọ ló fà ká máa bẹ̀rù pé rálì Èkó kíní kan tó bá àtàkì wọn, kí wọ́n àtàkì wọn, kí wọ́n àtàkì wa. Àwọn ò lọ́mọ àbí àwọn ò lẹ́mìí? No, kò bí bẹ́ẹ̀. Mi ò lè wá kú, kò lè jẹ́ iye ilé bàbá ẹ̀ bàbá wí kókó. Wọ́n ní ọlọ́dẹ tó bá ṣe iyèméjì nínú igbó yóò lọ, yóò dẹ̀gbẹ́ lọ, kò ní pa kankan wálé. Bẹ́ẹ̀ náà ni ẹranko tó bá ṣe iyèméjì, òun lọ́lọ́dẹ ń pa, òun ní ń bọ́ lọ́dẹ wálé. Tábà wá bẹ̀rù pé Tinubu Jagaban tí òun ló jí lọ́jọ́ kan tó pe rẹ̀ ní Jagaban ni, ohun èèyàn lóhun Ọlọ́run. Ẹ̀dá kan bá wa ṣí ẹ̀ fúgàmù ẹ bá wa ṣí ẹ̀, ohun èèyàn lóhun Ọlọ́run. No, Tinubu kọ́ ló jí lọ́jọ́ kan tó pe rẹ̀ ní Jagaban, ayé ló pè. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé èmi, ẹ̀yin, àwọn àwa tá à ń jáyé náà nìyẹn. Mo fẹ́ kí ẹnu táyé bá dẹ̀ sọ pé Adégún, òun náà máa sọ pé Adé Ògún. Ṣèbí gbà kan ní gbogbo wa rí tí wọ́n sọ pé no more bàbá sọ pé nígbà àwọn tó jọ ń ṣe òṣèlú tún nìyẹn o. Tàbá rántí táwọn kan yarí lára wọn pé who is Tinubu? Tàbá rántí Táwọn kan pé no more bàbá sọ pé bàbá sọ pé yẹn ó dópin. Ṣé ó máa bá wọn jà ni? A lọ vibe wọn náà ni, a tún lọ tip wọn ni. Bẹ́ẹ̀ ni, a tún lọ tip wọn. Eléyìí túmọ̀ sí pé àwọn táwa ń bẹ̀rù, wọ́n ń bẹ̀rù àwa náà. Àwọn táwa ń sá fún, wọ́n ń sá fún àwa náà. Àwọn táwọn ń pé wọ́n jù wá lọ, àwa náà jù wọn lọ ń bì kan. Àbí sọ́lọ́run ti dẹ́ni tí ò ní, sọ́lọ́run ti dẹ́ni tí ò lè mú ni, kò ní dáa. Gbogbo ẹ̀dá tọ́lọ́run bá ti dá sáyé, àkóló Ọlọ́run ni wọ́n wà. Bẹ́ẹ̀ ni, àwọn nǹkan kan dẹ̀ ń bẹ tọ́lọ́run lágbára àti ṣe, bẹ̀ kò ní ṣe. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run retí kẹrì àti fún ayé ni. Ọlọ́run lágbára àti kó ayé àtilẹ̀, Ọlọ́run lágbára àti kó gbogbo wa sínú ẹyin ẹdìẹ. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Ọlọ́run ò ní ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ní ká pe òun. Bẹ́ẹ̀ ni, gbogbo àdúrà lọ́lọ́run gbọ́, bẹ́ẹ̀ gbogbo àdúrà kọ́ lọ́lọ́run gbà. Bẹ́ẹ̀ ni, kò sáré àtẹ́dà máa ṣe láyé, both Christian, Muslim, gbogbo religion ayé, kò sádùá kan tẹ́dà ṣe tọ́lọ́run ò gbọ́, bẹ́ẹ̀ gbogbo ẹ̀kọ́ lọ́lọ́run ń gbà. Ni wọ́n sọ pé kéèyàn máa tẹra mọ́ àdúrà torí táìmù tọ́lọ́run fẹ́ gbàdúrà yẹn, you don't know. Now ẹ bá bí network ni ló fà tó yẹn pé àwa tá a pè wá ní Muslim pé Islam is the best religion. A rí gbà mí tó yẹn pé, a rí gbà mí tó yẹn pé Islam tá à ń pè ní best religion yẹn, a rí ẹlẹ́sìn mi tó yẹn pé Ọlọ́run á dẹ̀ máa gbàdúrà ju àwa lọ. Bẹ́ẹ̀ ni, àwọn tí ò kírun tó rárá, a rí pé Ọlọ́run á dẹ̀ ń gbàdúrà lè. Bẹ́ẹ̀ ni àwa Christian ta sọ pé àwa ni à ń ṣe ẹ̀sìn tó dájú, wípé ẹ̀sìn àwa Christian, ẹ̀sìn wa ló dájú. Ló fà nígbà mi tó yẹ pé ẹ̀yin náà ẹ máa rí ẹlẹ́sìn míì tí ò ṣe ẹ̀sìn tọ́lọ́run á máa gbàdúrà ju ẹ̀sìn lọ, tàbí kẹlẹ́ lómi tí ò lọ ṣọ́ọ̀ṣì rárá, tí ò lọ mọ́sì rárá, tí ò ṣe ẹ̀sìn, ẹ dẹ̀ máa rí pé Ọlọ́run dẹ̀ ń gbàdúrà ẹ̀, ó ń ra mọ́tò, ó ń kọ́lé, ó ń bímọ nírọ̀rùn. Bọ́lọ́run ṣe máa ṣe nǹkan nìyẹn. Kò mí pé torí pé mo ṣe wá ń lọ church, mo ń lọ mọ́sì, Ọlọ́run máa gbàdúrà mi. No, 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 ọ̀rọ̀ Ọlọ́run ò rí bẹ́ẹ̀. Tó bá rí bẹ́ẹ̀ ni àwọn ìyá àjọ, àwọn ìyá lásàlátù, àwọn ló yẹ kó máa lówó jù. Saheed Sulaiman, wa alaikum salam sars. Ló bá tó yẹ pé àwọn ló yẹ kó máa lówó jù, àwọn ìyá àjọ, àyà lásàlátù, ìyá àdínì, bàbá àdínì, torí àwọn là ń bá ní mọ́ṣáláṣí. Ọlọ́run òkun bẹ́ẹ̀. So wọ́n kọ́kọ́ fẹ́ gbí kíní ẹ̀ sí wa lẹ́mìí, ká yọ ìbẹ̀rù pé a ní ṣe bá lè kó yẹn, Ọlọ́run ò ní jẹ́ káyọ̀ kan tàbí ní ṣe. Bẹ́ẹ̀ ni, ìyẹn bẹ́ẹ̀. Wọ́n wá sọ pé ṣé tá a bá ṣe bá lè kó, ṣé àti ṣe bá lè ní? Bẹ́ẹ̀ ni o, ẹni tí ò bá mọ̀ kó ètè lọ mọ̀, ẹni tí ò bá gbọ́ kó ètè lọ gbọ́. Tá a wá ní ṣe bá lè lẹ́kọ̀ọ́, wàláhì tàláhì, bí ẹni pé àṣẹ bá lè ní. Èèyàn kan sì sọ fún mi ní àná tí mo wà ní travelling, ẹni sọ fún mi pé ẹ̀yin Yorùbá Nation tí wọ́n ti sọ wá lẹ́nu, sísọ lẹ́nu dáadáa dẹ̀ ni. Ẹ̀yin tẹ́ ń ṣe Yorùbá Nation, ẹ̀ ní ṣe bá lè lòwú dé Èkó ni, Èkó máa ní kinní kan, wàláhì bẹ́ẹ̀ sọ fún mi nìyẹn. Tẹ́ ẹ bá máa ṣe ti dé Èkó kinní kan, mo ní àá ṣe dé Èkó lágbọ́wọ́ Ọlọ́run. Tó túmọ̀ sí pé àwọn èèyàn ń retí rálì Èkó. Ìbàdàn lè tóbi jù Èkó lọ. Àlùbáríkà tó wà lẹ́kọ̀ọ́ kò ń ṣe pé gbogbo ìlú, whether we like or not. Àlùbáríkà tó wà tọ́lọ́run fi sí Èkó kò sí ní gbogbo state kankan ní Nàìjíríà yìí. Mo sì lọ sí airport ní àná tí mo lọ pick èèyàn. Owó tá a san láì gba lọ pick èèyàn bí i 900 or 800, tá a lò 30 minutes.
Ìlú wo ni wọ́n ti ń generate irú owó bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ ni. Àwọn kan ní pé tẹ bá protest l'Ékòó, tẹ bá ṣe rally l'Ékòó, gbogbo ayé ló máa rí wa, gbogbo ayé pátá. So táwọn sọ pé ṣé táwọn bá ṣe rally l'Ékòó, ṣé wọ́n ti ṣe rally ni? Bẹ́ẹ̀ ni o, àìtí ṣe rally. Ọlọ́run gangan fúnra rẹ̀ ó ń retí rally Èkó. Ọlọ́run tó dára gangan ó ń retí rally Èkó, pé rally Èkó ọjọ́ ló máa wá. Àdúrà la máa ṣe, àbúrò ní ṣe wá. Wọ́n ní gbogbo ọmọ tí àkàrà bá kó lọ sóde ló ń kó bọ̀, òwe ní o. Ó dẹ̀ sọ pé àfa ń pọ̀fọ̀, wàhálà ayé ẹ̀ nìyẹn. Ọlọ́run ò ní pa àwa àti wa. Ìdùnnú la fi ṣe àdúrà ní kẹ́ máa ṣe fún àwa tá à ń ṣe rally. Bẹ́ẹ̀ ni, àdúrà la máa ṣe. Nǹkan tá a bá fi wà nú wa, tí pásọ̀ ṣe wà nú wa nìyẹn. Tẹ́lẹ̀ bá máa bẹ̀rẹ̀ program ní gbogbo àwọn tó ń agitate, eléyà kọ "No going back". Tẹ́lẹ̀ bá máa kọ akọ "No going back". Tẹ́lẹ̀ bá máa kọ akọ No going back". Tá a bá ti protest l'Ékòó, tá a bá ti ṣe rally l'Ékòó, a ti go back nìyẹn o. Bẹ́ẹ̀ ni, tá a bá ti protest l'Ékòó, a ti go back nìyẹn. So rally Èkó ó gbọ́dọ̀ hold, dandan ni, must ni. Kò ní pé bóyá tá a bá fẹ́. Rally Èkó ó gbọ́dọ̀ hold, á bẹ̀ lọ́hùn tí ni. Ìyẹn mo fẹ́ káwa agitator tó kù ká máa ṣe, ká máa bẹ lọ́hùn, kó má jọ ọ̀bọ bí afẹ́fẹ́ nìkan, ká má discourage àwọn tó ti lẹ́mìí pé nǹkan báyìí la fẹ́ ṣe. Ìbẹ́ lọ́hùn ní ká máa mú ní kókó. Bẹ́ẹ̀ ni, ìbẹ́ lọ́hùn òun ní ká máa mú ní kókó. Màá fẹ́ gba kọ́ọ̀gan lé ní ẹjọ́ tó lọ́dọ̀ èèyàn, màá fẹ́ ká pè dáadáa wọlé ní ìní ó mọ̀ mi, ká pè dáadáa, àyè pé wà. Nọ́mbà tá a máa pè sí òun ni mo ti pín nìyẹn. So I need rally Èkó kí n kọ́kọ́ clear yẹn, and then second, kí n lọ síbi ọ̀rọ̀ MC náà pé wọ́n ti fún MC lówó kíní kan kíní kan. Àà àà, ṣe rí ayé, ayé á máa tètè sọ ní lórúkọ bú. Bẹ́ẹ̀ ni, MC tá a máa ń bẹ̀rù pé MC tó bá pààyàn kíní kan, ẹ má bínú, ẹ má bínú. Tẹ bá rántí nígbà EndSARS tí MC tó gbé mọ́tò, tó gbé omi lọ, tó gbé bóyá kó ń jẹ ló máa mi rí mọ́tò, mi rí nǹkan tó wà ní mọ́tò yẹn, bóyá ó ní kó lọ fún wọn lóúnjẹ or something like that, táwọn èèyàn lẹ́kọ̀ọ́ mọ́ omi yẹn. Ṣe ẹ believe pé tó yẹ pé MC wà nínú mọ́tò yẹn, ó máa dúró ni? Ṣe ẹ believe pé tó MC wà nínú mọ́tò yẹn, ṣó máa dúró ni? Kò ní dúró. Wọ́n bẹ̀rù citizen lọ. Ọmọ ìlú lágbára ju olórí ìlú lọ. Ọmọ ìlú ó ní agbára ju olórí ìlú, wọ́n lè dúró. Bàbá tó MC tá à ń sọ ẹjọ́, ṣe MC ò lọ́mọ ní abroad ni? Ẹ̀yà wa, ẹ̀yin bàbá wa, ṣe MC ò lọ́mọ ní abroad ni? Nǹkan tẹ́ MC ò ṣe ní gbọ́wọ́kọ́wọ́ nìyẹn. Ó mọ̀ pé òun lọ́mọ, òun dẹ̀, àwọn èèyàn dẹ̀ mọ ibi tí ọmọ òun wà. So òun náà ò ní kọ ojú síta, àmì kò ní kọ ojú síta kó wá kọ̀ ní sílé, kó máa yàgbẹ́ sínú ilé. Abàtorí astagfirullah, èmi ò kí ń jọ́ọ̀jì èèyàn. MC tèmi mọ̀, èmi ò pẹ́ MC níwà àwọn bẹ́ẹ̀ yẹn lọ́wọ́. Bọ́lá ń pé ọmọ ta náà fi pinlẹ̀ ayé. So anything báyìí tó ó jẹ́ kí àwọn èèyàn máa tètè máa báwọn ṣe sọ yẹn náà dáa o, bọ́yẹn sọ yẹn dáa o, pé bọ́yẹn sọ pé bọ́yẹn sọ sílẹ̀ pé MC má ṣe kan báyìí, tó bá ṣe kan báyìí, nǹkan báyìí máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, ó dáa, ó dáa bẹ́ẹ̀. But àwọn people yìí, wọn ò burú tó bá ṣe ń sọ, wọ́n dẹ̀ bẹ̀rù wájú àjọta lọ, wàláì.
Àwọn people yìí bẹ̀rù wa, àwa là ń fi ẹ̀. Nọ́mbà tá a máa pèsè láti pín ní ẹ̀tọ́ Ọlọ́run. Mo fẹ́ ká sọ̀rọ̀ nípa fraud. Ta ni fraud between Nigeria government and Yahoo boys? Wọ́n bẹ̀rù wa ju nǹkan tá à ń wò lọ. Ṣé wàá bá mi gbé table ọ̀tà? Table, table. Wọ́n bẹ̀rù wa ju nǹkan tí à ń rò lọ. Tábà tí wọ́n ń bẹ̀rù wọn pé kinní kan kinní kan, no, kò rí bẹ́ẹ̀. MC àáfà ló ń lò ó, láàfà tó ṣàdúrà fún, àáfà tó ṣàdúrà fún yẹn náà kò ní bẹ́ lọ. Ayé òní èdè òní fẹ́ di àáfà yẹn náà, ayé òní fẹ́ ṣe àáfà yẹn náà. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní pásọ̀, èdè òní fẹ́ di pásọ̀ wọn yẹn náà, torí àáfà tó ní ebi máa pàlú ni, ọmọ àáfà yẹn ò ní jẹ tíra o. Bẹ́ẹ̀ ni ọmọ àáfà yẹn kò ní ṣe kí ni, kò ní jẹ tíra. So tá a bá wá ń bẹ̀rù pé wọ́n máa ṣe kọ̀kọ́ fún wa, kò sí kankan tíjọba Èkó lè ṣe, most especially Tinubu, most especially Tinubu, kò lè dín rally wa lọ́wọ́. Ó lè gbé gbèsè, but wàláhù gálíbù aláàmú yìí, Ọlọ́run borí gbogbo nǹkan. Dìímọ̀ táwa sì mọ̀ pé nǹkan tá à ń ṣe yìí, à ṣe fún ara wa, Ọlọ́run à ń ṣe fún àwọn ọmọ wa ni. À dẹ̀ ṣe fọ́lọ́run mọ́. Yóò bá ní ṣe mi ò ṣe fọ́lọ́run o. Ìwọ̀n tí mo kí gan mi kí fọ́lọ́run. A máa ń tọrọ wa ní pé à ń lọ àsìlátù torí Ọlọ́run, à ń lọ church torí Ọlọ́run. Kí ló kọ Ọlọ́run pọ̀? Ṣé Ọlọ́run ló ń lọ àsìlátù fún ni? Ọjọ́ ló dé church tó ṣàdúrà fọ́lọ́run tàbí tó ṣe àdúrà fún Ànábì tàbí tó ṣàdúrà fún Jésù? Wàá pè fún rẹ ni, wàá pè fáwọn ọmọ ẹ. So gbogbo nǹkan tá à ń ṣe yẹn, à ń ṣe torí ara wa ni, torí àwọn àrọmọdọ́mọ wa ni. Lára pé mo wá sọ pé ta ni fraud nínú Nigeria government? Ẹ jẹ́ ká kí n ta bá lè fi kà dáadáa. Ẹ wo, Tinubu ló sọ̀rọ̀ yẹn. Àwọn tá a bá ti bá pépà yìí pàdé rí, àwọn tá a bá ti bá pàdé rí, ohun tí Tinubu sọ níbẹ̀ ni pé "I don't believe in one Nigeria." Ṣé mo lè mọjọ́ tí pépà yìí jáde ṣá? Ok, pépà yìí jáde ní Tuesday. The Sunday newspaper ló kọ pépà yẹn, Sunday Politics. Ó jáde ní Tuesday, April 13, 1997. 1997 pépà yìí jáde. Tinubu sọ pé òun ò believe nínú Nàìjíríà. Àsìkò tá à ń sọ yìí, Tinubu ti wà nínú politics o. Kò ṣe é pé kò tí wà nínú politics, kò ṣe é pé kò tí mọ mùdùmùdù ẹ̀, wọ́n ti mọ̀, but wọ́n mọ̀ pé Nàìjíríà is scam. Ẹjọ́ ẹ̀yin tẹ́ wà lórí òpó, kí n bá lè mọ̀ pé ẹ̀ ń tẹ̀lé mi. 1997 sí ọdún tá a wà yá, many years ni mo fẹ́ mọ ọdún tó jẹ́. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, kí n bá lè mọ̀ pé ẹ̀ ń tẹ̀lé mi, ẹ bá mi type ẹ̀. How many years ni 1997? Ọdún mélòó ló jẹ́ sígbà tá a wà yìí? Eléyìí túmọ̀ sí pé àwọn tá à ń sọ yìí, wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe, wọ́n ń tàn wá ni. Èèyàn ò dẹ̀ ní tẹ̀yàn la, èèyàn ò dẹ̀ ní tọ́lọ́run láyé bí ó ṣe pé àfẹ́ tó bá ń tan rẹ̀. Ọlọ́run ò ṣe é tàn. Ọba tí ó dẹ̀ ṣe é yàn jẹ ni, ọba tí ò ṣe tàn, ọba tí ò ṣe yàn jẹ ni. Àfi téèyàn bá ń tan rẹ̀, àfi téèyàn bá ń yan rẹ̀ jẹ. Mo retí èsì o. How many years 1997 sísá wáyé? So Tinubu, mo tún sọ fún wa pé Tinubu ń ṣe yẹn ta lè máa bẹ̀rù. MC ń ṣe yẹn ta máa torí wọn sábà máa sọ pé àṣẹ rally. 24 years, bàbá mi Adébíbí gbé ṣùọ, ẹ ṣeun. 24 years sígbà tá a wà yìí ni Tinubu fúnra ẹ̀ ti sọ pé subhanallah, subhanallah. Ẹ bá máa ṣe program yẹn jọ.
Ní Tinubu ti sọ pé, "I don't believe in one Nigeria." Ẹ wo ọdún yẹn sígbà tá a wà yìí, ó túmọ̀ sí pé àwọn people yìí mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Wàláì, wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n ń tàn wá ni. Wọ́n ò dẹ̀ tàn wá, àfi ẹni tó bá ń tan rẹ̀ ní okùn. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá ń tan rẹ̀ wọ́n ní okùn. Ìkan tó ń pè ní four star, let's go there. Gbogbo wa ní ìlànà kan tó ń pè ní four star, ṣùgbọ́n àwọn bàbá wa, àwọn ìyá wa pòwe pé tí òde ò bá dùn, bóde ò dùn bí kíní kan nìgbẹ́ rí. Ìyẹn bẹ́ẹ̀, wọ́n tún máa sọ pé tóde ò bá tún dùn, kò sọmọ táníkà tó máa rọ òde ẹmu. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Kò síbi tí ò sí yahoo, kò síbi tí ò sí fraud, but ìlú méjì kan wà tí wọ́n pé yahoo boys ibẹ̀ ló pọ̀ jù. Bẹ́ẹ̀ ni, ìlú méjì kan wà láfíríkà yìí. Alákọ̀ọ́kọ́ òun náà ní Nàìjíríà, ẹlẹ́ẹ̀kejì ní Ghana. Bẹ́ẹ̀ ni, alákọ̀ọ́kọ́ òun ní Nàìjíríà, ẹlẹ́ẹ̀kejì òun ní Ghana. Tá a bá tún wá wo ìlú tí wọ́n ń ṣe ẹ̀sìn jù ní world, country méjì yìí, a lè wá wọn sẹ́yìn bẹ́ẹ̀. Mo lè pẹ́ ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣe ń bá mi lọ. Tá a bá wo ìlú tí wọ́n ń ṣe ẹ̀sìn jù ní world, tá a bá ka méní méjì, tá a bá fi dórí 10, Nàìjíríà máa wà ń bẹ̀, Ghana máa wà ń bẹ̀. Tá a bá tún wá wo ìlú tí church pọ̀ sí jù, tí mosque pọ̀ sí jù, country méjì yìí náà á tún bá wọn bẹ̀. Ìlú yìí náà, tá a bá tún wá wo ìlú tó corrupt jù láyé, bó ṣe jẹ́ pé Ọlọ́run ti ní kí Ghana bọ́m̀bì tí wọ́n báyìí, ìlú méjì yìí náà á tún bá wọn níbẹ̀. Ṣáàfùṣe ni ṣọ́nà ló fi ṣàwọn méjèèjì ni. Mo fẹ́ gbé ọ̀rọ̀ yẹn, ẹ máa follow mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi o, ẹ máa bó ti máa ń jẹ̀wọ̀ ẹ́ sí o. Ṣé Ọlọ́run ló fi ṣe country méjèèjì ni, àbí àwọn ni wọ́n ń ṣe àwọn àbáyé ló ń ṣe, àbáwọn àjẹ́ kan ló ń ṣe àwọn méjèèjì yìí? Nílùú tọ́lọ́dẹ̀ ní ká máa wọnú ra wa jù náà, wípé country ń wọnú ra wọn jù, àwọn Nàìjíríà pọ̀ ń Ghana bí bẹ́ẹ̀ ní làwọn Ghana náà pọ̀ Nàìjíríà. Àwa méjèèjì ó wá dàbí ẹni pé ìràwọ̀ kan náà làjọ ń lò. Mo sùn ní mo ronú àwọn nǹkan tí mo sọ yìí. Bẹ́ẹ̀ àwọn méjì ó rẹ̀ pé ìràwọ̀ kan náà làjọ ń lò. Àjọ wa ń kó sẹ́nu ìyà bí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, wọ́n máa ní Ghana ń bẹ̀ yẹn, tó yẹ pé àwọn náà máa ń rán bàtà fún wa, àwọn náà máa ń díke. Bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run ti yọ Ghana kò níbi ìṣòro tiwọn tó lọ́jú pọ̀ ń gbà yẹn. Báwo ni Ọlọ́run ṣe yọ wọ́n? Ṣọlọ́run bọ́lẹ̀ ni gbogbo alámọ̀ bí Ghana ṣe kò nínú ìṣòro wọn náà. Bẹ́ẹ̀ ni, òun náà ni pé president wọn kan ló plan, bẹ́ẹ̀ ni, ló pa gbogbo àwọn tí wọ́n jẹ́ alágbára ìlú wọn. Gẹ́gẹ́ bá ṣe gbọ́ o, àgbọ̀ náà ni o. Ó pa gbogbo àwọn tó jẹ́ alágbára ìlú yẹn pátápátá, tí wọ́n jẹ́ jẹgúdújẹrá, tí wọ́n ń bàlú jẹ́. Ló jẹ́ kémi Àkànní máa sọ pé ní Nàìjíríà lé ní best ever president, Abacha ni best ever president tí Nàìjíríà ní, ààrẹ orílẹ̀-èdè tó dájú láyé ní Nàìjíríà, Abacha ni. Wàláì tàláì lọ́dọ̀ tèmi o. Máa dẹ́ proof ẹ̀ fún ẹ, máa proof ẹ̀ fún ẹ. Àkọ́kọ́ ohun tí gbogbo wa sọ ń gbà yẹn pé táwọn bàbá wa sọ ni pé àwọn ò sí ń bẹ̀, àwọn bàbá ni wọ́n ń sọ Abacha ń pààyàn, ó ń ṣe kinní kan.
Mo wá máa ń bi àwọn èèyàn pé dákun torí Ọlọ́run o, àwọn tí Abacha ń pa nígbà yẹn, ṣẹ́bí tèmi ni, ṣẹ́bí tiẹ̀ ni? Èèyàn kan tó pé Abacha ti máa pa ẹbí òun, ṣẹ́bí òun ṣe Nàìjíríà jíjí ni. Abacha ò pẹ́ bí ẹ̀. Àwọn tó yẹ kábàṣà pa nígbà yẹn, tábàṣà ò rí pa, tọ́lọ́hun ò ní kábàṣà rí pa, àwọn ni wọ́n padà ń di egungun ẹja sí Nàìjíríà lọ́rùn lẹ́nu. Mi lè pa àwọn ń gbọ́ ọ̀rọ̀ mi. Ẹ̀ tó Ọlọ́run, tẹ́ ẹ̀ bá ń gbọ́ ọ̀rọ̀ mi, mo ní di comment tó Ọlọ́run tí n bá ti máa kó lọ́nà. Àbáwá Abdulwasi Abdulwakil Amiril Jaish, kọlọ́njá rí bàbá pẹ́, ìkàkọ̀ ní ṣàlàáfíà yín. Láwọn àfáà wa táàjọ wà ní orí ọ́zù Yorùbá Nation yìí nìyẹn. Ọlọ́run bá wa kún yín. Nam ọ̀rọ̀ tí mò ń sọ, ta ní àwọn tó yẹ kí Abacha pàǹgbà ẹ táwọn Ọlọ́run ò ní kó rí pa? Àbá ìyá wa ẹ̀ fúra ní ẹbí wa ẹ̀ fúra pé àwọn yẹn ni wọ́n padà di egungun sí Nàìjíríà lọ́rùn lé ní àwọn tó ń da Nàìjíríà lórí yẹn. Torí ọ̀rọ̀ Nàìjíríà ti kọjá pé à ń fọwọ́ bò. Ìbá ṣe ń pé, ìbá ṣe ń pé, ìbá ṣe ń pé Ọlọ́run ní kí Abacha rí Ọbásanjọ́ pa. Gbogbo nǹkan àkọọ́lẹ̀ ni o. Tọ́lọ́run bá ní kí Abacha rí Ọbásanjọ́ pa ńgbà yẹn, wọn ò máa ní ṣe bíríìjì Ṣàngó yẹn tì fún bí 8 years. Alútífí, ẹ ṣeun. Wọn ò máa ní ṣe bíríìjì Ṣàngó. Mo sì gbàbẹ̀ lẹ́ni o. Bíríìjì Ṣàngó kò tó bíríìjì Abúlé Ẹ̀gbá ń bì. Wọn ò fẹ́ gbọ́ràn ni, àwọn náà dẹ̀ ni, àwọn náà wọn ò fẹ́, àwọn ò fẹ́ wọ́n gbára bọ̀, àwọn náà dẹ̀ rèé, a máa wọ́n kú fún wọn ni, àní wọ́n kú fún wọn jàre. Bíríìjì Ṣàngó kò tó bíríìjì Abúlé Ẹ̀gbá. Wọ́n dẹ̀ ṣe bíríìjì Abúlé Ẹ̀gbá ní ó dẹ̀ pé 16 months, a year and 6 months náà ń ṣe bíríìjì Abúlé Ẹ̀gbá. Bàbá wa Samsudeen Pópóọlá, you are welcome, sir. Ẹni tó bá mọ bíríìjì Abúlé Ẹ̀gbá, ẹ já mi, ọ̀rọ̀ tí mo sọ, ẹ já mi. Wọ́n ṣe ní a year and a half. Wọ́n dẹ̀ ṣe bíríìjì Ṣàngó tì fún 8 years. Ẹ jẹ́ kí n sọ àwọn tó wà ní póòsì fún yín nígbà tí wọ́n ṣe bíríìjì Ṣàngó tì. Ẹ fi mọ̀ pé àwọn tó yẹ kí Abacha pa tí ò rí pa, àwọn náà padà ń da Nàìjíríà lé ní. Ní táìmù tí wọ́n ẹ máa wá sọ àwọn ẹ̀mí tó bọ́ ayé tí wà tá bá fẹ́ pé o, máa sọ àwọn ẹ̀mí tó bọ́ lórí tọ́mìlà ẹ̀ Ṣàngó bridge fún wa. Ní táìmù yẹn, bàbá Ọbásanjọ́, kọlọ́ba lọ́rẹ̀ mi wọn, bàbá ni wọ́n bọ̀ á, bàbá wa ni wọ́n, ṣùgbọ́n á máa sọ tọ̀rọ̀ fún wọn torí àwọn ti bá wọn sọ ní ẹ̀rọ wọn ò fẹ́ gbọ́. Láàárọ̀ ọ̀nà tí ẹ̀ ń gbà wá tí ẹ̀ ń gbà ṣe wá sí fún yàn náà nìyẹn. Bàbá Bello, kọ́lọ́ba lọ ẹ̀mí bàbá ni, ojoojúmọ́ ni bàbá Bello máa ń ṣe wá sí fún wọn gbà, ṣùgbọ́n ẹ̀ ní gbọ́ náà ni. Òbí táwa kékeré yìí náà bá tún sọ, Ọlọ́run la etí yín. Táìmù tí mò ń sọ yẹn, ìyá wa, ẹ̀yin bàbá wa, Ọbásanjọ́ wà ní president Nàìjíríà. Táìmù tí wọ́n ṣe bíríìjì Ṣàngó títì nìyẹn o. Bíríìjì Ṣàngó Ògùn rárá o. Ọbásanjọ́ ó wà ní Nàìjíríà president one. Wọ́n pe èèyàn kan ní Bánkọ́lé, ó wà ní speaker ní Àbújá. Bánkọ́lé mi ìmọ́lé tó ń kọ́ látijọ́ yìí tí wọ́n ṣe bíríìjì Ṣàngó tì fún 8 years. Ó wà ní Bánkọ́lé wà ní speaker. Tí mo bá ti ń ṣìgbésí àwọn ẹ̀yin èèyàn, ẹ máa sọ fún mi o. Ní táìmù yẹn, ẹ máa wà àwọn tí wọ́n ṣe bíríìjì tí ó Daniel ó wà ní gọ́vnà Ogun State. Ọbásanjọ́ PDP ni, Bánkọ́lé PDP ni, Gbénga Daniel PDP ni. Lẹ́yìn Gbénga Daniel, Ọmọ Ìyábọ̀, ọmọ Ọbásanjọ́ jàre, Ìyábọ̀ Ọbásanjọ́, ó wà ní Senate. Tí n bá parọ́, ẹ já mi, ìyá mi, bàbá mi, tẹ bá rántí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, bó ṣe jẹ́ nìyẹn. Ọbásanjọ́ wà ní president PDP, Bánkọ́lé speaker, bóyá deputy speaker, speaker ni speaker l'Abuja, PDP ní Bánkọ́lé. Daniel, PDP ní Daniel. Ìyábọ̀ Ọbásanjọ́, PDP ní Ìyábọ̀ Ọbásanjọ́. Àwọn party kan náà tí wọ́n jẹ́ ọmọ ìyá ni wọ́n o. Àwọn tí mo sọ ọmọ ìyá ni wọ́n, tí wọ́n jẹ́ ọmọ ìyá kan náà mẹ́rin. Subhanallah. Ogun State àdè jẹ́ àǹfààní wọn kankan. Tẹ bá dé ẹnu ọ̀nà Ọbásanjọ́ dé ní, kódà àwọn yẹn ṣe máa fi ń bu Ọbásanjọ́. Ẹ rí àwọn sójà tí wọ́n ń ṣọ́ Ọbásanjọ́ tí wọ́n wọ́n gúgúrú jẹ ni. Bẹ́ẹ̀ ni eléyìí ń jẹ́ ká mọ̀ pé bí lè ṣe rí lélẹ̀. Ẹni tó ń ṣú ẹ, tó jẹ́ pé ọ̀dú ẹ, ọwọ́ wọn ni Ọlọ́run kó ẹ̀mí ẹ sí. Ó dàbí dírẹ́bà tó ń wà ẹni, o gbọ́dọ̀ máa fi oúnjẹ ṣe dírẹ́bà ẹ léṣe. Ẹ̀mí wa ló gbọ́dọ̀ máa bí pé ṣó ti yó, ṣé bí ń pa ẹ́. Tẹ́ bá wà ní odò, o gbọ́dọ̀ máa bí dírẹ́bà pé, "Dírẹ́bà, ṣé kí n get any drinks?" Torí ọwọ́ ẹ̀ lọ́lọ́run kó ẹ̀mí ẹ̀ sí. Ó lè wà ẹ̀ pa. Tí ó bá dẹ̀ wà ẹ̀ pa, ó lè máa fi ẹ́ wọ́n galloping gbìm bóyá o jẹ́ lówó oṣù, wàá jí ìyẹ̀kú tó délé. Ẹ wo àwọn mẹ́rin tí mo sọ yìí, wọ́n dẹ̀ ṣe bíríìjì Ṣàngó tì. Ìyẹn wá kéré. Bíríìjì Ṣàngó lò bí 8 years kan tó ṣe tán. Yàtọ̀ sí ìgbà tí wọ́n wá fẹ́ ṣí bíríìjì Ṣàngó, subhanallah, tẹ́ bá rí adúrú orí èèyàn tí wọ́n bá ń bẹ̀, àwọn èèyàn lè máa já mi ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ṣé wọn kó tí wọ́n bá ń ṣe bridge, tí wọ́n bá abandon bridge ní entrance bí wọ́n máa block ẹ̀, torí wọn ò tí ì ṣe tán, wọn ò ní fẹ́ jẹ́ kí mọ́tò gbọ́ orí ẹ̀ kó ba lè má weak. Gbogbo bridge bóyá máa ń ṣe nìyẹn. Second kí nínú entrance náà, wọ́n máa block ẹ̀. Tó bá tó stage kan, wọ́n máa ń kọ́ fáwọn ọlọ́kadà láàyè. Nígbà tọ́lọ́run ní kí wọ́n padà sọ pé wọ́n fẹ́ ṣí bíríìjì, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, tẹ́ bá rí adúrú orí èèyàn tí wọ́n rí ń bẹ̀, tẹ́ bá rí adúrú orí èèyàn tí wọ́n rí ń bẹ̀, àwọn gbọ́mọgbọ́mọ ti fi opportunity ẹ̀ operate. Time tí mo sọ yìí, tó bá rìn ní Ṣàngó láago 7, wọ́n máa gbé ẹ. 7, 7 p.m., wọ́n máa gbé ẹ. Tó bá rìn ní àṣùbà, wọ́n máa wá ẹ tì. Ọlọ́mọ ẹ̀kan wẹ́ ní kankan wá tì. Òun nìyẹn. Lára nǹkan táwọn elders wá create fún wa nìyẹn. Ẹ dákun, ṣé Nigeria government ní fún àwọn tí mo sá sọ yìí? Nigeria government ni wọ́n ṣáwọn ní four star ni, ṣáwọn ní yahoo boys ni, àbáwọn yahoo gangan ni yahoo? Ẹ jọ, ìyẹn bẹ́ẹ̀. Orí àwọn yẹn, orí pọ̀ lọ lórí bíríìjì yẹn táwọn ẹni bí tí wọ́n ti operate. Àwọn tí wọ́n dẹ̀ ń pààyàn yìí náà, àwọn gbọ́mọpa yìí, àwọn kìnnìkan yìí náà, ẹ̀yìn àwọn tó ń rán wọn ṣẹ́ náà nìyẹn. Ẹ pààyàn tán, ẹ ti pè wọ́n pé ọkàn àwọn bàbá olówó wọn á ti pè àṣà àbá àwọn tọ́nà nípa ọmọ escape tí wọ́n ń sọ, tí kan sọ pé ojú òun báyìí ni wọ́n ṣe ń pè, ojú òun báyìí ni àwọn customer ṣe ń pè pé ọkàn tí wọ́n ń lẹ̀ o, níbi ọyàn yẹn lòun nídìí o, níbi itan yẹn lòun nídìí, èèyàn ọmọ èèyàn fa. Nígbà tí wọ́n Nàìjíríà ti bàjẹ́, kò ní solution. Ọlọ́run má jẹ́ kí Nàìjíríà bàjẹ́. Àdúrà tí ò bá ní ẹni tí ò bá má àdúrà ṣe ní má ṣe wá àdúrà bẹ́ẹ̀. Ọlọ́run tún Nàìjíríà ṣe ní ká máa sọ tó Nàìjíríà ti bàjẹ́, kómìnira wa tó tó wa lọ́wọ́, kọ́lọ́run bá wa tún Nàìjíríà ṣe, tí a lè fi wọn bá tó kùn náà ká tó yí sí Yorùbá Nation, a lè fi jẹ̀gbádùn sí kátà lọ́wọ́ lè ṣe. Nígbà tí wọ́n tún wá fẹ́ ṣí ọ̀nà yìí, ṣe wọn pé Tí wọ́n bá kọ́ ọ̀nà tó wọ́n wá ṣàṣì, àbí àwọn tí wọ́n kọ̀ọ̀kan fún 8 years wọ́n wá ní ṣí. Ìgbà tí wọ́n fẹ́ ṣí, tí n bá rántí incident yẹn, àwọn tá bá gbọ́ sọ́bọ̀ yẹn ká jẹ́rìí sí. Ó dẹ̀ ń pé Bánkọ́lé ló kọ́kọ́ débẹ̀ àṣẹ speaker. Ìyábọ̀ náà padà débẹ̀. Bánkọ́lé ti ṣí, àbó fẹ́ ṣí ni. Kí n má fọ̀rọ̀ gùn, Ìyábọ̀ ṣáà gbá Bánkọ́lé létí lórí nǹkan tẹ́ kọ́ fún 8 years. Ẹ̀rù Ọlọ́run ò dẹ̀ bà yín, àyà yín ò dẹ̀ já, ẹ̀rí ọkàn ò dẹ̀ jẹ́ yín. Ẹ̀ tí wọ́n á fọ́ wa yín létí ń bẹ̀ pé èmi ló yẹ kí n ṣe. Ẹ̀ ń fọ́ yín létí, ṣé pé iṣẹ́ tẹ iṣẹ́ gidi lẹ ṣe àbí fún kíni? That is Nigeria for us. Bẹ́ẹ̀ ni Nàìjíríà nìyẹn. Káwá wò ó, kákò ń bẹ̀. Àwọn ọmọ yahoo, àmọ́ kékeré nu wọn. Àwọn ọmọ yahoo máa ń pè kíní kan ní format. Bẹ́ẹ̀ ni format. Wọ́n á sọ pé mo lo format fún mọ́ ọ̀bọ yẹn, format ni mo lò, kíní kan ni mo lò. Mo fẹ́ béèrè lọ́wọ́ wa, nínú ọmọ yahoo àti Nàìjíríà àti Nàìjíríà government, ta ló ní format jù? Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, nínú ọmọ yahoo àti Nàìjíríà government, who get format pass? Ta ló ní format jù? Èmi ò gbà pé ọmọ yahoo ni o. Nàìjíríà government ní format débi pé ní ohun tí gbogbo wa náà mọ̀ ni, tí wọ́n bá ní format, ah, mi ìrántí orúkọ ẹni yẹn, ọ̀gá àwọn tó máa ń múyàn yìí, àwọn EFCC yìí, Magu. Ó yẹ pé Magu ni, ó yẹ pé Magu ni. Ẹjọ́ ẹ̀yin yàrá ẹ̀yin bàbá wa, ẹjọ́ ẹ bá mi létí, ó yẹ pé Magu ni tó ní case nígbà kan tó lọ ra mọ́tò lówó iyebíye tí wọ́n ní kó wá ṣe case. Tàbá rántí, wọ́n ní kí Magu wá ṣe case lénìí. Nígbà tí wọ́n ní kó wá ṣe case, ilé tó ń lò, ọ́fíìsì tó ń lò, ọ́fíìsì bíi mẹ́rin ọ́fíìsì yẹn, but ọ́fíìsì yẹn ṣì máa wọ bíi 10 building story ọ̀kójú bẹ́ẹ̀ lọ. Magu dẹ̀ sọ pé ọ́fíìsì òun jóná. Ẹ wo bí 10 building story, ó jù bẹ́ẹ̀ lọ o, 10 building story ṣe tó. Ká wá sọ pé yàrá kan ló wá jóná bẹ́ẹ̀, ọ́fíìsì ẹyọ kan, ọ́fíìsì ẹyọ kan, ẹyọ ọ́fíìsì kan báyìí ló wá jóná bẹ́ẹ̀. Ọ́fíìsì yẹn tún wá jóná. Magu sọ fún wa pé owó ti jóná mọ́nú ọ́fíìsì. Ẹ jọ̀ọ́, ṣọmọ ìyàwó ní irú format yẹn lọ́wọ́? Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá mi, ṣọmọ yahoo, yahoo boy, ṣé ó ní irú format yẹn lọ́wọ́? Ẹ dẹ̀ sọ fún wa pé owó jóná. Wọ́n dẹ̀ nìkẹ́ wá ṣe case. Àjẹkúlànà, àjẹkélànà, ọmọkúlẹ̀ ni. Ta ni ò mọ̀ pa àjẹ́ àná ló pọ̀ mọ́ ìyẹn bẹ́ẹ̀? Mò ń jẹ́ ká mọ̀ pé Nigeria government gangan ni first star. Lẹ́yìn ìgbà yẹn, a tún gbọ́, àbí before ni, Nigeria government sọ fún wa pé ejò gbé kéde kan billions mi. Subhanallah. Mi mọ̀ pé ejò ti di búlọ́fà ni o tó ń wọlé ara bí. Ejò gbé kíní kan billions of naira. Ejò gbé mi. Ẹjọ́ tó yọ Ọlọ́run, ṣé àgbá ni ejò yẹn ni? Ṣé dúrọ́ọ̀mù ni? Ìgbà tó yá, wọ́n sọ pé ọ̀bọ gbowó mi. Ṣe rí ọjọ́ tí wọ́n sọ pé ejò gbowó mi yẹn, èrè àṣẹ yẹn wọ́n ṣe wà nínú àwọn tó lọ́wọ́ ń bùkún ni, tó lọ́wọ́ ń bùkún gbẹ̀dẹ̀ gán. Ẹgbẹ́ mi lẹ́ni yẹn wà wà lọ́jọ́ tó ẹgbẹ́ ta gbọ́ wọn, ẹni yẹn dẹ̀ rẹ́mi rẹ́mi rẹ́mi, ó dẹ̀ ṣubú lórí ṣíà. Wà láìtàláì, ẹni tó sọ dẹ̀ rẹ́mi pé ah, ó ní Nàìjíríà, ó dẹ̀ rẹ́mi pé ah, ẹni olówó gidi lẹ́ni mo sọ yìí o, lára àwọn olóṣèlú náà ni o. Pàtó bá pé ejò gbé owó mi, ó dẹ̀ rẹ́rìn rẹ́rìn, ó dẹ̀ ṣubú lórí iṣẹ́ àtúnjẹ kò sí fún mi. Ah, ọ̀dádì ṣe wá sí? Ó ní ah, ó ní ọ̀rọ̀ Nàìjíríà ti sún òun.
Ẹ̀yin náà wò, àwọn tí wọ́n jọ ń parọ́ nìyẹn. Òun náà tún wò pé àà, irọ́ eléyìí máa tún legit nírọ́ yìí o, ó legit gidi ni. Kẹ máa sọ fún wa pé ejò gbé owó mi. Tí ejò ẹ, mo fẹ́ jẹ́ ká mọ nǹkan tó ń jẹ́ tòní o. Tí ejò bá gbé aláǹgbá mì láàrin 7 days, tí aláǹgbá yẹn ò bá jẹrà nínú ejò, wàláhì ejò yẹn máa kú. Ọ̀rọ̀ tí mo sọ yẹn, béèrè lọ́wọ́ àwọn èèyàn. Tí aláǹgbá yẹn ò bá jẹrà nínú ejò yẹn láàrin 7 days, ejò yẹn máa kú. Ló fà tá a máa rí ejò mi tó máa wọ́ kú. Ká tó wá sọ ọ̀pọ̀lọ́, tẹ́jò bá gbọ́ ọ̀pọ̀lọ́ mi, ikú ni direct. Láti máa kọrin kan ní àṣà tó máa pé tẹ́jò bá gbọ́ ọ̀pọ̀lọ́ mi, igbe oró ló máa ké ọ̀run. Ọ̀tá tí ń kéde ikú fún mi, aláwù rán wọn lọ sọ́run. Bẹ́ẹ̀ ni, tí ejò bá gbé ọ̀pọ̀lọ́ mi, igbe oró ló máa ké lọ́run. Ejò yẹn lẹ́yìn wá sọ fún wa pé ó gbé billions of naira. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Wọ́n ṣe case Saraki, wọ́n Saraki kó 33 trillion àbí kíní kan àbí 80 trillion, 80 trillion ẹ̀sẹ̀ fúnra. Ìgbà tó declare access ẹ̀, ó declare access 80 trillion. Ẹ̀ẹ́dẹ̀ tó sọ fún wa pé fake asset ní ó declare. Tó bá fẹ́ jẹ́ original ńkọ́? Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tó bá fẹ́ jẹ́ pé original ní ńkọ́, báwo ni ó ṣe rí? Mo láwọn fídíò kékeré kan tí mo fẹ́ fi hàn wá. Àwa tá a bá lè wò, tá a bá lè wò, ẹ wọ nìyí.
Just you may not be. I will tell you, maybe use just nylon to hold some places.
So just put some stay stitches here. Let's show him around. Let him move. So show some stay stitches here. Just show some stay stitches.
Just you may not be. I will tell you, maybe use just nylon
Taiwo Godwin, you are welcome, ma. Oh, you are welcome, sir.
Just put some
Ẹ̀yin ìyá mi, bàbá mi, èèyàn ni wọ́n rán bẹ̀ yẹn o. Àwọ̀ èèyàn, ẹ̀yìn ẹ wo bọ́ iṣẹ́ nìyẹn. Ṣé kí n tún ṣò lẹ́ẹ̀kan sí? Ẹ kí n tún ṣò. Èmi gan ò lè wo. Wàláhì tàlà.
So show some stay stitches here. Just show some stay stitches.
Just you may not be. I will tell you, maybe use just nylon to hold some places.
Ẹ má bínú o.
So just put some stay stitches here. Let's show him around. Let him move. So show some stay stitches here. Just show some stay stitches.
Just you may not be. I will tell you, maybe use just nylon to hold some places.
So just put some stay stitches here. Let's show him around. Let him move.
Ẹ̀yin bàbá wa, ṣé fídíò yẹn clear tó yọ lọ́hùn? Àwọn Fúlàní ni wọ́n ṣá ènìyàn o. Kódà bẹ́ẹ̀ ni yóò ṣe kú òye mi. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni yóò ṣe kú kò yé mi. A lè sọ pé wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà. Ẹ jẹ́ ká lajú, ẹ jẹ́ ká jára wa. Àwa tó ń pè lọ́mọ yahoo, tó yẹ kó ń ṣe gbogbo ẹni tó ń pè lọ́mọ yahoo ló ń ṣe ọmọ yahoo. Tọ́lọ́pàá bá wá bá yín, gbogbo yín lẹ́yìn nǹkan tí wọ́n ṣe ní Ọ̀ṣun. Bẹ́ẹ̀ ni.
Gbogbo yín pátá lẹ́mìí kan tí wọ́n ń ṣe ní Ọ̀ṣun. Welcome, sir Taiwo Godwin. Ìgbà tí àwọn EFCC fẹ́ lọ ká àwọn tẹ pè láwọn ọmọ yahoo wọ mọ́lé, tẹ lọ ká wọn mọ́lé lóru, ṣé FBI ní àbí EFCC? Tẹ lọ ká wọn mọ́lé lóru láti pẹ́ lọ bá wọn olè. Ṣé gbogbo nǹkan tẹ bá gbà lọ́jọ́ yẹn lẹ fẹ́ fi jíṣẹ́ lọ́fíìsì yín ni? Ṣẹ̀ṣẹ̀ gba permission gan ní ọ́fíìsì kẹ́kẹ́ kò ní ọ́fíìsì pé ẹ fẹ́ lọ sí pa, ẹ fẹ́ lọ ọ́fíìsì? No, òun kálukú tí ń jíṣẹ́ ààrẹ níbi tẹ́tí àwọn pé kò sí kankan ní Nàìjíríà mọ́ nìyẹn. Bẹ́ẹ̀ ni òun kálukú tí ń jẹ́ iṣẹ́ ààrẹ, èèyàn kan ò bẹ̀rù èèyàn kan mọ́. Ẹ jẹ́ fi last man ẹ àbífẹ́ òyìn hàn yín, ẹ wò. Ẹ wo ẹni yẹn, báwo ló ṣe dé iwájú mọ́tò tí mọ́tò fi ń wọ́ lọ? Ẹ rí pé ibi tẹ́tí àwọn pé Nàìjíríà ti end nìyẹn. Òun kálukú ń dáṣẹ́ ara ẹ̀ jẹ́. Tí ń bá jẹ́ president Nàìjíríà, ó máa worse jù báyìí lọ. Èmi tí ń sọ yẹn ti pẹ́ tó president kan ní solution wa. Ìṣòro wa ni pé kíkíní yẹn fọ́. Tó bá fọ́, ń kálukú àwa ṣe pick, kálukú àwa ṣe start afresh. Yes, òǹkálukú àwa ṣe wà bẹ̀rẹ̀ tí àdẹ face, òǹkálukú àdẹ face panel. But à ń bẹ̀rù káà ogun kíní yẹn máa kọ́ sí ogun ṣógun ò sí wọ Nàìjíríà. Èèyàn ni wọ́n ń rẹ̀yìn ẹ̀ yìí. Ṣé lè bí ẹni ẹ̀yàwó ẹni yìí tàbí ẹbí ẹni tí wọ́n rẹ̀yìn ẹ̀yìn yìí kẹ́bí pé báwo ni ṣógun ti wọ Nàìjíríà? Ẹ mọ ọkọ tó máa fún yín náà, ẹ mọ èsì tó máa fún yín pé egun wọ Nàìjíríà kẹ̀. So what are we doing? Where are we going? Ṣafẹ́ dúró sójú kan ni àbá fẹ́ move síwájú? Yorùbá nation, ẹ jẹ́ ká wo ọ̀dọ̀ òfin inú wa, ká pe kinní kan, ká bá kinní kan sọ̀rọ̀. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wa là ń bẹ̀rù, kò dẹ̀ síkú tí ó pàgbà tà ní bá gbólóyè sílẹ̀. Àtàbá abálẹ̀ tó fẹ́ pè wọlé ẹjọ́, ó dà pé ó ti ń rẹ̀ mí gan fún wa mi. Àwọn tó bá fẹ́ pè wọlé. Ìgbà tí wọ́n sọ fún wa ní Nàìjíríà pé wọ́n ń sọ kinní kan, ah, ṣé mo sí owó yẹn o? Ah, ṣé mo sí owó yẹn o? Ibi tí mo ṣàlàyé pé wọ́n sọ house rent l'Àbújá, kò yá àwọn èèyàn bí kí n Nàìjíríà ń san house rent, ó dẹ̀ bẹ̀rẹ̀ lórí Buhari. Àṣé Buhari gẹ́gẹ́ ni àgbà yahoo. Ta ló ń gba owó yẹn? Gbọ́dọ̀ owó yẹn lọ. But kí la fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe? Àfi ká máa bẹ Ọlọ́run, ká dúpẹ́ fọlọ́run lórí pé ó ṣe iṣẹ́ mi ti wá kùn. Bẹ́ẹ̀ ni ẹ̀mí ẹ̀ tọ́lọ́ ń ṣẹ́kùn, ẹ̀mí mi tọ́lọ́ ń ṣẹ́kùn. Ọlọ́run fẹ́ wo nǹkan tá a fẹ́ fi ẹ̀mí, kí la fẹ́ ṣe, iṣẹ́ ò la fẹ́ ṣe lé ẹ̀mí yẹn lórí, kí la fẹ́ fẹ́ ẹ̀mí yẹn ṣe. Àwọn kan náà pé à Nàìjíríà kan ní first star, yahoo ní first star. Ok, Buhari sọ fún wa pé òun fẹ́ ṣe train láti jọ yìí. Plane Èkó sí Ìbàdàn wọn ò tí ì parí ẹ̀. Plane Kánò sí Chad wọ́n ti parí ẹ̀. Epo tí ń lọ, epo tí ń bọ̀, ọkọ̀ tí ń lọ, tí ń bọ̀, àwọn ẹ̀ tí ń lọ, wọ́n tí ń bọ̀. Ṣé wọ́n ṣe scam ni? Scam ni wọ́n náà. Eléta rẹ̀ sọ pé wọ́n ń gba rent l'Àbújá yìí náà, wọ́n ń gbowó water kìíní kan. Buhari ló dá sílẹ̀.
Regime Buhari ló dá sílẹ̀. Àṣà àwọn bàbá wa tí wọ́n sọ fún agbára yẹn pé, ah, Buhari tẹ́fẹ́ dìbò yìí ó lágídí, àṣé ìyà tó fẹ́ jẹ àwa náà ló fẹ́ jẹ, tó fẹ́ ìyà tó fẹ́ jẹ wá ní òní kí tí wá sígbà yẹn pé ṣé bàbá ni o. Nígbà yẹn tó bá dọ́dọ̀ àwọn mọ́là tó fẹ́ ra ta, tó bá sọ pé ṣé bàbá wà láì, wọ́n á wá ta fún ẹ, wọ́n á bọ́ sí fún ẹni. Wọn ò bí ra pé ṣé bàbá nísìn, wọ́n máa lé ẹgbẹ́ wájú wọn ní pé ìwé àkókò yìí. So èmi ti sọ, àwọn máa wí ni, èèyàn sì máa gbọ́. Ọlọ́run lábẹ́ kó má ṣe lè ní àṣemọ́. Alọ́rọ̀ tá a sọ tó pọ̀ ní ọ̀rọ̀, ṣùgbọ́n Nàìjíríà ti tán. Subhana rabbika. Mo kí gbogbo àwa tí a jọ bẹ̀rẹ̀ tá a dẹ̀jọ parí ẹ̀, Ọlọ́run bá kí wa. Ẹ jọ kó jẹ́ àǹfààní, ẹ máa bá wa share program torí Ọlọ́run. Ẹlẹ́kejì ni pé ẹ máa comment, comment láfi mọ opinion tó wà ní ẹ̀mí tiyín náà. Subhana rabbika.